Wa play orin yẹn.
Àwọn ọmọ Sisi Quadri.
Ẹnu ń já dọ́là.
Mo kí Pásítọ̀ Táíwò Àjàní.
Òṣèré gbajúgbajà ọmọ wọn ni wò. Bọ́lá ní Sisi Quadri tó ti wá tánu. Nígbà tí ayé dùn fẹ́ lẹ́mí ẹ̀ túmọ̀. Ọba mi kábíyẹ̀ ò sí foríjì kó tún kẹ́. Bí kú bá ti dé kò sọ̀kan, kò sóhun tá lè ṣe sí. Ọ̀la lè pẹ́ jù fún ẹ, pé ní ẹ̀pọ̀ tán rí. Bí kú bá ti dé kò sọ̀kan, kò sọ̀kan ṣe sí. Ọ̀la lè pẹ́ jù fún ẹ, pé ní ẹ̀pọ̀ tán rí. Bí kú bá ti dé kò sọ, kò sọ, kò sọ́gbọ́n. Bí kú bá ti dé kò sọ́gbọ́n, kò sóhun tá lè ṣe sí. Ọ̀la lè pẹ́ jù fún ẹ, fi ní ẹ̀kọ́ tó rí. Bí kú bá ti dé kò sọ́gbọ́n, sọ́gbọ́n lè ṣe sí. Ọ̀la lè pẹ́ jù fún ẹ, fi ní ẹ̀kọ́ tó rí. Iná mọ̀lẹ́ máa rí o, àdísù bá dàrú. Iná mọ̀lẹ́ máa rí o, àdísù bá dàrú. Oníkọ́ ló ti ń gbọ́ pé tọ́sálà ń dà, ìtàn olókọ̀ sílẹ̀ táwọn ayé máa rí kà. Tó bá kú tó bá mi tún ayágbàgbé rẹ̀. Àìdá gbúdọ̀ bá ó sọ bí ó bá kú tán. Ṣe ló dàbí àlà Sisi Quadri tiwọn. Ọmọ tọ́lá ní àná táyé pé kí ló fẹ́ dà. Ó dá tó fẹ́ dà náà tán tó yẹ kó máa dúpẹ́. Olúwa ní òjò Ọlọ́run bá dà lákẹ́. What a beauty is too early for. Bọ́lá ní Sisi Quadri tó ti tán nìyẹn. Ah, Bọ́lá ní Sisi Quadri tó ti tán nìyẹn ni. Ọba mi kẹ́bi yóò sì foríjì kó dúkẹ́. Ikú wá sí ìdí kò sọ́gbọ́n sọ́gbọ́n lè ṣe sí bọ́lá lè pẹ́ fún ẹ. Fífi ẹ̀kọ́ tán. Ẹ máa kó ojú òpójì àfi òjò kú ìsá máa sọ̀bọ̀.
Òfò ni ò jẹ́ kọ́mọ
Ẹja tún gbọ́ mi.
Sisi Quadri máa ẹgbẹ́ o, ẹgbẹ́ kẹ̀kẹ́.
Òṣèré gbajúgbajà ọmọ wọn.
Òfò ni ò jẹ́ kọ́mọ ọlọ́rọ̀.
Baraka tí mo jẹ́ àkọ́bí olóògbé tó jẹ́ Sisi Quadri. Àkọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba because wọ́n ní wípé alápàdúpẹ́ lọ́lọ́run, gbogbo nǹkan dáradára ni ó dẹ̀ máa ń dá. Ẹlẹ́ẹ̀kejì, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí dádì mi. Mo fẹ́ bẹ̀rẹ̀ látòrí ẹ̀gbọ́n wọn, ìyẹn Alájà Àníkẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ní wípé téèyàn bá ní àwọn mọ̀lẹ́bí tó dáa, ẹ jẹ́ ká yìn wọ́n. Èmi ní ọmọ wọn tí mo sì wà ní ọ̀nà jíjìn, ẹ̀yin lẹ bá mi dúró tì wọ́n, tẹ̀ ṣojú tẹ̀ dẹ̀ sí ẹ̀yìn. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ẹnjìnà Swipe náà. Mo mọ irú iṣẹ́ tẹ̀ ń ṣe, wípé iṣẹ́ yín kò gbà kẹ́ máa dúró sí ibi tó jìnnà. Ẹ fi ibi iṣẹ́ yín sílẹ̀, ẹ dẹ̀ dúró ti olóògbé títí títí nínú àgbéká níbi ká máa sáré kiri. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n wọn náà, Bọ́yá Mutairu. Ẹ ṣé gidigidi, ẹ ṣé, ẹ kú àdúrótì. Ọmọ ìyá yín ò ní ya. Gbogbo nǹkan tí kálukú yín bá ní, ẹ ṣé, mo dúpẹ́.
It's okay.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ wọn náà, àwọn actor tó wá àti actress tó wá pẹ̀lú gbogbo TAMPAN pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé àpò, ẹ ṣé nínú gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn actress àti actor pátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọkọ mi tí tó ń gbìmọ̀ láti parapọ̀ láti ṣerú nǹkan báyìí fún bàbá mi. Ẹ ṣé, mo dúpẹ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ Sídí àti Àpá. Ẹ ṣé, ẹ ṣojú, ẹ ṣẹ̀yìn àti Àjàǹbàdàn, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Bíọ́lá Fowósiré tó.
Tósìn, gbogbo yín pátápátá àtàwọn tí mi ò lè dárúkọ tán, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ní fi irú ẹ̀ gbà, Ọlọ́run ọjọ́ máa jìnnà síra. Ó dẹ̀ ní pé yìnyín náà káyé ẹni náà pé tí bàbá mi ṣe máa ń sọ fún mi, wọ́n ní pé àwọn ò lè gbàgbé olóore àwọn. Wípé ẹni tó bá ṣoore fún ni, oyin èèyàn máa ń kí ẹni náà. Mo kí fún mi Awẹ́lẹ́wà. You are not yet now. You are ẹ sí níbí báyìí pẹ̀lú wa, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ ṣì máa dé bá wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Olóògbé ó mọ orú nǹkan yìí tẹ́ ṣe nínú ìgbésí ayé ẹ̀. Ó dẹ̀ máa ń sọ fún àwọn ọmọ ẹ̀ náà pé ẹni tó bá ṣe oore fún ni kéèyàn dúpẹ́. Ẹ ṣé gbogbo èèyàn alápapọ̀ tó wá náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Ẹ ní fi irú ẹ̀ gbà, ayọ̀ yóò dẹ̀ ní dìbànújẹ́, ògo yóò ní wọ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
All right, ẹ ṣé gan.
Ah.
مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله مولانا العظيم. أيها الإنسان مهلا سري على الدنيا سهولا لا تكن مغرورا جالا بل تكن مطلني مثلا فرحمي على قادر عبد القادر mọ̀tọ́lá ní oyè bá ń jí láyé fàájì àlìlì fèrèdáùsà mọ́ sí wa sisi kọ́dìr aláhùnmá àmín.
Àmín.
Ha! Ilé ayé ó kún fún wàhálà, bẹ́ẹ̀ darí ṣe yóò ṣe wàhálà láyé kó tó síwọ́, bá a sì tún rí ayé tún jẹ́ wàhálà. Fáyé rẹ̀ sí lọ́hùn kó lè dọ́rùn sinmi. Ọfà ní ikú kọ̀sẹ́dá tí kò ní bá. Bí ikú bá ti ta síbi tí ń lọ dandan ni kò ní tàsé gbogbo àyè tá a sàrà ìlú bàtà fà sí àfikọ́ lọ́jíṣẹ́. Ha! Ilé ayé ọ̀dà bí ìgbálẹ̀ ni tá a fi gba ìdọ̀tí dà sígbó. Lọ́jọ́ tí ẹ̀dá bá kú, tí wọ́n bá bò wá mọ́lẹ̀ tí wọ́n túká, ẹni àbòmọ́lẹ̀ ti dàbí ìdọ̀tí tá a dà sí igbó. Sẹ́ẹ̀rí ikú àpèjúwe ìrẹsà ni. Gbogbo ohun téèyàn bá kọ láyé, ikú ní ó padà parẹ́. Kódà bá a kọ́lé àhòrò nìyọ̀dà ọ̀ ń bọ̀ wá dẹni tá a gbé bí iṣu. Wọ́n ń bẹ̀ ọ́, òun pé òní gbà, torí wọ́n ṣẹ̀ ọ́, òun pé kò ní tán. Ọ̀dà jábì ẹ̀ o, ọjọ́ mélòó la lò ó ayé lásán nílé ayé tá a fi ń hùwà re, nílé ayé tá a fi ń wẹ̀wù rin. Ikú ló pin ìrìn àjò tí ẹ̀dá rìn, bọ́ba ti dé ọ̀parínú ìrìn tán. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ àfọwọ́bà filẹ̀ mọ́tọ́lá ní nílé ayé àfi ká hùwà re. Sisi Quadri àní gbàgbé rẹ̀ nínú àtìsí, ó gbìyànjú púpọ̀ láyé, ó ṣe wá jẹ́wọ́ yìí Sisi Abdulkadiri ti kú pa ẹ́. Mọ́tọ́lá ní oyè bá ń jí èèyàn rẹ̀. Mo rántí nígbà tí ń bẹ láyé, àwàdà ní èébú dọ́là níṣẹ́ tó gbé dání, ṣùgbọ́n àwàdà rẹ̀ ló gbà bẹ́ẹ̀. Èébú ni rárá, ìwà rẹ̀ máa dára Sisi Quadri èèyàn Àánú ṣe mí nígbà tí ọlọ́jọ́ dé. Tó pèsè sí káàdì tó ní àsìkò ti tó. Oyè bá ń yí ọ̀yá dìde lẹ̀. Má bọ̀ wá lẹ́gbẹ̀ẹ́ yá rẹ̀ ọjọ́ ló pé. Sisi Kádìrì Abdulkadiri ń pè. Ha, bàbá mi ò oyè bá ń jí Mọ́tọ́lá ní. Ta ni ó ṣe máa fún ẹ lọ́jọ́ bùkátà? Oyè bá ń jí Sisi Kádìrì èèyàn rẹ ni. Yẹsàlúnaka yawma ta'lam. Yẹsàlúnaka yawma tafakar. Iná yawma ìsìn àní nàìmí. Yẹsàlúnaka yawma ta'lam. Ọmọ Ádámà ó sì fura. Ọmọ Ádámà ó sì rọra. Torí pé aṣọ ayé tọ̀wọ̀ yẹn kò ní pẹ́ dèkísà. Ipò ayé tá a dì mú á padà jùlẹ̀. Àsẹ́nìkan ló dìde tí wọ́n fi jòkó ń bẹ̀ o. Ó lè pẹ́, ó lè yá, ọ padà kúrò. Ọmọ Ádámà ó sì fura. Ọ̀dà rántí ìwẹ̀ kẹ́yìn tí wọ́n wẹ̀ fún ẹ̀ tó bá síwọ́. Tí wọ́n tẹ̀ lọ́fíńdà sí ẹ̀ àtàsọ funfun. Tí wọ́n bá ti yọ ọ lórí lẹ́nu, wọ́n palẹ̀ rẹ̀ mọ́ tó dinú pósí tó di lẹ́lẹ̀. Gbogbo ayé tó sáfù lẹ́yìn rẹ̀ láì ní sìkámà. Gbogbo ipò kípò tó lè ní lọ́jọ́ òun kò wúlò. Àfi tó fi ipò rẹ̀ ṣe ló lè gbà ọ́ là ó. Ọmọ Ádámà ó sì fura. Sisi Kọ́dìrì láfi pé ogun iye mọ́tò tó bá wù ẹ́ ogun pósí. Máa gun iye ọkọ̀ tó bá wù ẹ́ ogun pósí. Bàṣà ará ìlú bá pè é ìpè wọ́n nìrín kan. Tí wọ́n bá ti gbé ọ dìlọ̀dìlọ̀dìlọ̀ tó di sàárè, ó lè jẹ́ ìtẹ́ ló sùn sí àbí lágbàlá rẹ̀. Làtàzábù àyìnà ó bá lè yẹ kí náà ó. Ọmọ Ádámà ó sì fura. Òye bá ń jí èèyàn rẹ ní. Mọ́tọ́lá ní lọ́dọ̀ rẹ o, èèyàn rẹ ní. Sisi Kádìrì títí ayé ànígbàgbé ẹ̀. Títí ayé nírántí rẹ Abdul Qadir. Gbogbo tíátà nírántí rẹ Abdul Qadir. Gbogbo àtìsí ní ìdárò rẹ Sisi Kọ́dìrì o. Àbáwọn ní tíátà ní Sisi Kọ́dìrì. Mi àní kọ́dí kọ́dí Sisi Kọ́dìrì o. Bàmí aláàánú ṣàánú fún ẹ. Ọmọ Ádámà ó sì fura. Sisi Kọ́dìrì Allahu yaramu. Allahu yukrimu.
Àmín.
Allahu yab'athuhu fi ahsani suwari. Àsẹ́mi ní àkàlàkìnà kùn wà fi àánú ìdùnkùnmú wàmí ní àṣànú kùn ríjùkùn khatima bila nasabi. Sàlámù gbogbo ìwò. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ní ìjókòó, àtẹ̀yìn tọ̀lọ́hún fún lóye. Ẹ dákun ìdùnnú dání ilé òfo. Gbìyàn rí dùnnú lè dàjí. Tínú rẹ̀ dùn tó ń kéde ijó nígbà tí ó fi tún dìrọ̀lẹ́. Ìdùnnú ó lè ṣeéṣe kó dìrònú. La fi ń pé wáyéwáyé dákun wá níwọ̀nba. Gbogbo ẹsẹ̀ bí sọ̀tẹ̀sẹ̀ kakọ́rẹ́ tí ikú. Torí pé yóò wù tẹ́ ẹ̀dá dì mú. Lọ́jọ́ tí kú bá ti dé ló ti pin. Kò kú mọ́ ọjọ́ rẹ̀ ìpè ni. Gbogbo ọ̀yẹ̀kú ni ó padà kú. Àṣetàládì bàbá lọ tán.
Kọ́dìrì ìbànjí Sisi Kọ́dì náà di tanú láàrin Abdulkadiri náà di tanú lọ́jọ́ tí Sisi Kọ́dìrì lọlé. Ó bójú ẹ̀yìn nígbà mi rí ọmọ àjíjí mà bá ń dáhùn pé yáyá yáyá rábì sọ parí nìyẹn. Ìgbà wo lọ́jọ́ òun tó lè wá tí mo tún lè pàdé àwọn ẹkẹgbẹ́ mi? Gbogbo àti ìṣe ó dìgbà kan, gbogbo táǹpáànù ó dìgbà kan, gbogbo ní sinimá mi ó dìgbà kan o. Ẹ dákun, ẹ dábẹ̀ mójú tẹ́yìn mi. Àbígbà wo lọ́jọ́ òun tó lè wá mọ́ tí mo tún lè pàdé àyà mi, Jùmọ̀kẹ́ mi, àyà mi o. Yébànjí dákun mójú tẹ́yìn mi. Báràká tó ọmọ mi, báràká mi ó di ìgbẹ́ kan, Oyíndàmọ́lá mi ọmọ mi o. Báràká mi ó dìgbà kan, Ọlámilékan ọmọ mi, Abdulmalik ọmọ mi, tẹ̀bí tara ẹ̀ mójú tẹ́yìn mi. Bàbá mi ajíjí mọ́ ó dìgbà kan, òye bá mi, òye bá ń jí gbogbo ní tí a mú wá sí báwa tààkù láyé ká ronú gbogbo tó wù wá la lè jẹ́ òkú ní ọgbẹ̀yìn orúkọ wa. Ẹ mọ̀ kú àsẹ̀yìndé kọ̀dí. Bàbá Olúwo ọba Mùsùlùmí, bàbá ìmáàmù ní ìlú Ìwó, gbogbo táǹpà, gbogbo ìlàkí, gbogbo ní tíátà, gbogbo ìlàkí. Bàbá Abdulkadiri ló so gbogbo yín ẹ̀kú lédè o. Ọba tó lè ṣe àtẹ̀yìnṣe jàmá bọ́mọ bá ṣẹ̀wọ̀n wò bàbá wọn ní ẹ wo tí bàbá wọn, ẹ má bí wọn ta ni wọn wò bẹ́ẹ̀ bá ṣẹ̀ mọ́ o. Sisi Kádìrì èèyàn rẹ̀ ti lọ. Ọba tó ní kẹ́ ẹ̀kọ́ gẹ̀ ọlọ́run bá wá kẹ́ èèyàn rẹ̀. Àwọn èèyàn sámi gbogbo bí n ti ń wí bẹ́ẹ̀ ni ń pa èmi náà lẹ́kún. Kò sí ti ń pa mí lẹ́kún lára rẹ̀ ni pé sáà ní rí mọ́ náà nù. À ń níran tàn yí pé gbogbo àrà tó fẹ́ dá nílé ayé yóò rí dá tán gẹ́gẹ́ bí èrò rẹ̀ àti èròǹgbà rẹ̀. Àmọ́ bóun ti ń rò ó bẹ́ẹ̀ lọ́wọ́ náà sì ń fi déètì sí fún kí ọmọ kọ́ parí ilé kí gbogbo wa tẹ̀lé wá ká wá pọ̀ báyìí ká pé ń ṣe àwọn ọmọ ká kó ní sílé níta níran tànú. Àmọ́ bá a ti ń ro tiwa bẹ́ẹ̀ lọ́wọ́ ro tiẹ̀. Á ké názà náà kan torí ọba ké názà náà á balẹ̀ látòlè kọ́dí ọkọ rẹ̀ ńbẹ̀. Ọlọ́run dákun jẹ́ ó pàdé àánú Ọlọ́run. Gbẹ̀yàn pẹ́ láyé tó bá tètè tó bá pẹ́ kó tó kú mẹ́ yóò mú ẹsẹ̀ lọ ká tó wá léyàn tètè kú mẹ́. Ọlọ́run wọlé abá ti rántí rẹ̀ yìí pẹ̀lú dáadáa tó gbélé ayé ṣe, Ọlọ́run jọ pàdé dáadáa. Ẹ dákun ẹ sáámi kí àyè ó wàlá áwùlà wàlá kù wátà kí kálukú ọ̀tọ̀ ọ̀nà náà ká tó pé wí tẹ̀lé mi báyìí. Bisimilahi rahman rahim. Gbogbo bí tá a bá ti fẹ́ ké náà náà là á máa gba sàrà. Àmọ́ ní àyè lónìí, èyí tọ́lọ̀ ń ṣe fún wa yìí, agba kádàrá ni a sì gba túláàsì ni. Èyí táwa náà ṣe yìí kọ́ máa jẹ́ sàrà fún bọ́ bá dé gun sàrà kí wọ́n gbà á kán kó bá wọn ọmọ rẹ̀ àbí tó bá kàn. Àmọ́ mo kí kú oríire pé kíkó tó dé ló ti palẹ̀ mọ́ fún ikú kalẹ̀ toró ń fúnra ara rẹ̀ lọ sọ pé kọ́ra mi tóun ó sùn sí òun ti tọ́jú ẹ̀ kalẹ̀. Mo gbọ́ lẹ́nu rẹ̀ dàrẹ́tì báyìí. Ọlọ́run jọ pàdé àánú Ọlọ́run.
Àmín.
Bisimilahi inna anzalnahu kàkẹ́ kọ́dà. Bisimilahi rahman rahim. Inna anzalnahu fi laylatil qadr. Wa ma adraka ma laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahrin. Tanazzalu al-malaikatu wa ruhu fiha bi'izni rabbihim min kulli amrin. Salamun hiya hatta. Àwa náà nílé tiẹ̀ kó lọ́nà níjà àwa náà bá kó mẹ́ ọlọ́njọ́ yìí àwa náà báyìí. Ẹ dákun ẹ sáámi dáadáa. Tí láàánú gba sàrà tọ̀. Iná sàrà náà ta sí làwọn afárá mú sàrà rẹ wá. Àmẹ́nìkan kọ́ mọ́ dìde mọ́ nítorí Ọlọ́run. Ẹ dákun, ẹ dákun. Wàláyé òde nù mí. Ẹnìkan kọ́ mọ̀ wá mọ́. Bisimilayi kan kúlọ̀ aláwọ̀ Ọlọ́run jẹ́ tiwa náà dá. Bisimilayi rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Masha Allah.
Ẹ já sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ já sọ pé Allahu Akbar kabir.
Allahu Akbar kabira. Allahu Akbar.
Ọmọ ṣe o.
Lágbára o.
Àwọn èèyàn ń sunkún.
Maut. Ikú.
Ẹbí ń sunkún. Ara ń sunkún.
Allahu Akbar.
Ọ̀rẹ́ sunkún.
Àwa tá a jó ṣèré ń gbomi lójú kòròkòrò.
Kò sẹ́ni tọ́kàn rẹ̀ ọ̀gbọ́gbẹ́. Allahu Akbar.
Bẹ́ẹ̀ yẹn bá torí àwọn orí rẹ̀ ó wò ó.
Bàbá wa Abdulgani Gbẹ̀dẹ́dùn
Láti ìlú Ìlọrin.
náà bá wa ṣe admonition yẹn, a mọ̀ ọ́n fi wọ́n sínú program ni.
Alhamdulillah.
Tọ́lá fẹ́ kí eléyìí tí wọ́n bá wa ṣe kó touch heart everybody.
Insha Allah.
Ẹ já lọ jókòó, ẹ̀yin committee, ẹ já wáyè láti jókòó.
Quadri tí gbogbo èèyàn mọ̀ sí Ilé Lówó wà. Mo jẹ́ chairman Ìdó Local Government Tampan nípínlẹ̀ Ọ̀yọ́. Quadri jẹ́ ẹ̀dá kan tó dáa, ó dáa sí mi látìgbà tí mo ti ń fún ní 1,000, 2,000 ló ti ń bá mi ṣiṣẹ́. Ó ti bá mi ṣiṣẹ́ nínú fíìmù tó tó mẹ́fà sí méje. Mo ṣe Pátádowó, ó ṣe ń bẹ̀, ọmọ ìyá kan náà, Yèyé Lúwà, Ọba Àgàn, Àṣìyàn Ọba, alágbára pósí, fíìmù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló pọ̀ tí mo ṣe tó yẹ pé èmi àti ẹni kò síbi tí mò ń lọ, àjọ ń lọ ni. Kò sí nǹkan tó ń ṣe tí mi ò kí ń wà ń bẹ̀, kò sí nǹkan tí mò ń ṣe tí mi ò kí ń pè é. Mo máa ń pè SMC tó máa wá bá mi ṣe. So ó jẹ́ nìkan tó dáa, kò dẹ̀ kí ń rojú. A ṣiṣẹ́ yín bẹ́ẹ̀ ṣe fẹ́, á dẹ̀ bá yín ṣe tínú yín ó dùn, tó máa hàtì yẹn tínú yín ó dùn. So Quadri jẹ́ nìkan tó dáa sí wa gan. Bọ̀ ìgbà tó ṣẹlẹ̀ yìí, àlọ́pṣọ̀n ìgbà tá a gbọ́ ikú ẹ̀, ó bà wá lọ́kàn jẹ́ gan, ó bà wá lọ́kàn jẹ́ gan. Ikú Quadri bà wá lọ́kàn jẹ́ gan, bọ̀ àlọ́pṣọ̀n àní nǹkan tá a lè ṣe àfi ká gbà fọlọ́run. So a gbà fọlọ́run ni, a gbà fọlọ́run ni.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun, ẹ jẹ́ ká dáhùn dáadáa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akí ọba tí jẹ́ Ọlọ́run, ọba tó ní wàhálà nìkan, tó sì tó gbogbo nǹkan ṣe. Ká pariwo rẹ̀ lẹ́ẹ̀kan náà, ká pé Allah. Tí ó jẹ́ kí á wí. Àkọ́kọ́, mo fẹ́ kí gbogbo wa kọ́kọ́ gbọ́ kinní kan yé. Ó lè má yí ọ sọ pé mi àǹdá kì ni mo sọ bẹ́ẹ̀. Kádàrá méjì lẹ́nì kọ̀ọ̀kan wá kọ́. Kádàrá mélòó ni mo pè é? Kádàrá méjì méjì ńlá kọ́. Báwa sọ̀rọ̀ tí èèyàn bá ń ṣiṣẹ́ àlìjẹ́nnà bọ̀, wọ́n bá jámọ́ kọ́rọ̀ rẹ̀ padà já sí náà. Kì í ṣe bọ́lá wọn ṣẹ̀ṣẹ̀ kó àyè tí ó gbé nù náà. Àyè tí ó gbé nù náà yẹn ti ṣe kí nílẹ̀. Téèyàn bá ń ṣiṣẹ́ ọmọ náà bọ̀, tọ́rọ̀ rẹ̀ tó bá wà padà wá ṣiṣẹ́ àlìjẹ́nà, tọ́rọ̀ rẹ̀ wà padà já sí àlìjẹ́nà. Kì í ṣe bọ́lá wọn ṣẹ̀ṣẹ̀ máa kó àyè tí ó dé sí lálìjẹ́nà. Àlefa àyè tí ó dé sí lálìjẹ́nà ti ṣe kí ni? Kádàrá mélòó la wá kọ́ wọn? Àyè mélòó la níwò? Iṣẹ́ kọ̀ọ̀kan ni ó sì gbé wa dé ààyè kọ̀ọ̀kan. Ó túbọ̀ sí pa akọ́ kádàrá mélòó. Tí àwọn tí bá wá ń tọ̀ bá ń tọ̀, ààyè ni òsì, wọn ò sì pè mí fún àṣì. Ọ̀nà tí mo sì ń lọ́pọ̀. O lè má já àfa kó láǹfààní ẹni tó já àfa pé kọ́ lọ wo tíra tí wọ́n pè ní Ilajul Mujizatu bil Qur'an. Ọlọ́run nìkan kí ń pààyàn o, èmi mo wí bẹ́ẹ̀ o. Ẹ gbọ́n tí mo sọ yìí. Ó tún yọ̀ǹda fáwọn kan pé báyìí bá fẹ́ bọ́bá ti wù yẹn lọ sí kíni. Ó fáwọn kan láǹfààní bẹ́ẹ̀. Ọwọ́ lè má yọ sí lè má dọ̀pọ̀ lọ́lẹ́ láàmú tó lọ wo Kùránì, ó ní wà nígbà tí ń bọ̀rọ̀ bọ̀, ọwọ́ ní wà má kùtìlà àbí Kùránì òwe ni àtàwọn tí wọ́n bá pa. Bàbá alẹ́ bá nà sí rí tíra kejì tó ní tí wọ́n pè ní wíkọ́ yàtọ̀ lè ń sinmi ní sayati ní wàlíjìnnì. Ó jẹ́ oyé wa wípé Ọlọ́run máa ń fún àwọn kan ní yọ̀ǹda àti pa èèyàn. Tíra kẹta ní alamuli jinni wal ins, níbi táwọn àlìjẹ̀nú àtàwọn èèyàn ti jọ ń dára papọ̀. Wọ́n pe kíní kan ní jinnu, wọ́n pe kíní kan ní hinnu, wọ́n pe kíní kan ní sayatini, wọ́n wá pe àwọn kan ní àjìnásù, wọ́n tún pe kíní kan ní àlìnásù. Gbogbo àwọn táwọn wí kò sẹ́ni tí ò lè dá yẹn pa. Bí ọba wa yí ọ, wọ́n já wọlé súfí wa, wọ́n pe kíní kan ní ìbùdálù. Àwọn ni wọ́n lo ìbùdálù fún.
Àwọn tí wọ́n pa níbì kan tí wọ́n tún lọ sẹ̀mí ní. Ìwọ ni o mójútó ayé ara rẹ o, wọ́n ń pààyàn o. Tí wọ́n á tún tíra yìí wò, tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ nínú ìlú, bàbá Sùmùrà wọ́n pè ní mujisatul ilaji bil Qur'an, bàbá Àlífà, tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ nínú ìlú tàbí lágbàáyé tàbí lórílẹ̀‐èdè tàbí láàrin ibi kankan tí kú wá ń ṣẹlẹ̀ lọ́wọ́ọ̀wọ́, àjẹmọ̀ sí o. Tírú ògo báyìí bá kú, bàbá tíra rẹ̀ ni o, àjẹmọ̀ sí o. Èmi mo wí bẹ́ẹ̀ o, tí a rẹ̀ ní lọ́wọ́ mi o, ó ní o. Tírú ògo báyìí bá ṣe kí ni ní kékeré báyìí, àjẹsẹ̀ kí ni. Akí bàbá wa Alibọ́ọ̀sì àpẹẹlẹ àná oníwàásí gbòkègbodò, ahlan wa sahlan wa marhaba bikum. Ẹni tó lu wa bá pọ́nlé, ẹ jẹ́ kí wọ́n jókòó níbi tí mo ti dìde. Ẹ jẹ́ kí àpọ́nlé jókòó níbi tí mo ti dìde. Ẹni tó lu wa bá pọ́nlé, ẹ jẹ́ àpọ́nlé. Bàbá ìmáàmù lẹ̀ wọ́n jókòó ní àyè. Bàbá wa Abdul Basit àpọ́nlé àná Muhammad. Ẹni aláwo bá kàkún kagbé kàràmọ̀ fún máa rí àbábí kún aláwa sọ máa rí àbábí kún máa rí àbábí kún. Bàbá wa Àlífà Nẹ̀sìrí, tí ògo bá kú bí sisi kọ́ni rí ṣe kú sí ní lọ́wọ́ mi hìn kò tí sàtẹ̀lẹ̀ ìlàjì bil Qur'ani àjẹsẹ̀ kí ni. Ẹ fẹ́ wọ ẹjẹ sàdúà. Ọ̀gá mi tí a rẹ̀ ni èmi nìkan ká fún ẹ̀jẹ̀ gbogbo àgbáyé ó rí. Tí àrùn kan bá wọ̀lú tí ń pa gbogbo èèyàn, tí ásídẹ́ǹtì kan bá bẹ̀lẹ̀ tẹ́mi lọ rẹpẹtẹ, tí ògo ńlá kan bá kú bí Sisi Kọdiri ṣe kú yìí, àjẹsẹ̀ kí ni. Ẹ tẹ́wọ́ apanupọ̀ asekuli wa láwù mẹ́ta awusobi lẹ́yìn ẹ̀ ní tẹ̀sùnba. Ẹ dákun, ta ló ní tẹ̀sùn bí yìí kó sáré fún mi. Awusu billahi minash shaitani rajim. Bisimilahi rahmani rahim. Ẹ jẹ́ ngbà yìí tí wọ́n fi ṣiṣẹ́ yìí. Wọ́n fẹ́ lẹ́yìn náà ṣiṣẹ́ ní ojú ra wọn lọ́nà. Bàbá wa lè fà lè sì rí kò sí kankan tó kù nídìí nínú sàárè tó ju àforíjì lọ. Òkú tí ó bá rà foríjì Ọlọ́run kò ní ràánú Ọlọ́run. Nígbà tó bá rà foríjì Ọlọ́run tán ni ó tó ràánú Ọlọ́run. Àwọn àṣẹ stick fáàrù nígbà 70 péré àdẹ̀ka kúlíwà láwùsì pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo tí jẹ́ ìnira nù sàárè Ọlọ́run ọ̀yàyà kọjúrì. Gbogbo tí jẹ́ ìdẹ̀ra sàárè Ọlọ́run ó fi ṣe ẹ̀bùn fún. Bàbá wa àlébà nẹ̀sì rí kí ló dé tó ṣe pé nǹkan yẹn láàkà. Níjọ́ tí Kọ́rúnà tó tẹ́ lọ́wọ́ Ànábì Mùsá, ọwọ́ àríkò ti tẹ́ wàhálà ti dé. Bàbá wa pẹ́lẹ́ Ànábì Kọ́rúnà wá bẹ̀rẹ̀ sí ní ibi Ànábì Mùsá. Ó tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀ pé foríjì mi ìmọ̀ ni, foríjì mi ìmọ̀ ni, ìní ṣe bẹ́ẹ̀ mọ́, ṣàánú mi. Ó tọrọ àforíjì lọ́dọ̀ rẹ̀ nígbà 70. Ànábì Musa wo bẹ̀, ó bínú délẹ̀, ó ní kílẹ̀ ò gbè mí, ilẹ̀ sì ń gbè mí láti jọ́ náà dòní. Nígbà wá dijọ́ kejì, Ọlọ́ni wọ Musa okú sí àná. Mo mọ̀ pé Kọ́rúnà ṣe ọ́, ọ́ ṣe ọ̀pọ̀, ọfẹ́ rẹ́sìn rẹ̀ ó sì fẹ́ dojú tì ọ́. Ṣùgbọ́n wá bí ọ nígbà 70, ó sì foríjì. Wọlé òkà ni Hánà tó bá ṣe pé mi Ọlọ́run lè yẹn bá ṣẹ̀ tó wá bẹ̀ mí tó tọrọ àforíjì nígbà 70, la astaghfirullah, èmi Ọlọ́run ó foríjì o. Kìí ṣe pé ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ìwọ ló foríjì, ṣùgbọ́n tẹ̀yìn bá ṣe èmi tó bá bẹ̀ mí gbà 70 máa foríjì. Ìdí inú táfi wá sí fáwọn 70 fábíyẹ̀lì kádìrì àwa nígbàgbọ́ pé gbogbo tí jẹ́ àforíjì lọ́lọ́run foríjì. Bisimilahi rahman rahim. Wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah huwa khairan wa ahsanu ajra wastaghfiru rabbakum innahu kana ghaffara. Astaghfirullah, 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 astaghfirullah. Astaghfirullah, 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 astaghfirullah. Astaghfirullah, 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 astaghfirullah.
Astaghfirullah, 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 astaghfirullah,
Astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, astaghfirullah, Allaha ghafurur rahim. Lẹ́ẹ̀kan náà ká ṣe Amínà. Káwa tẹ́wọ́ báyìí ká pé Allahumma irhamuhu yawma. Nítorí kan kúnnú sábẹ́ àdé Muhammad. Abdullahi ọmọ Umaru ọba wọn sunkún, kò sì bá wọn ṣe kankan. Gbólóhùn tí ń wí nìyẹn. Wọ́n ní kí ló dé tó sunkún? Ó lẹ́yìn rò pé èèyàn lẹ́sìn èèyàn kọ́. Òní kì í dẹ́ sọjọ́ ẹkún rẹ̀. Lámà nàtàjú ilà hajjatihi nábùkì àlè. Níjọ́ tá a bá nídìí bùkátà rẹ̀ àbáyé tí máa ń di tọ́ bá sọ̀fò níjọ́ náà látò sunkún. Ọjọ́ ẹkún kọ́ níjọ́ tí wọ́n bá ń sin òkú, ọjọ́ àdúrà ni. Níjọ́ tá a bá nídìí bùkátà rẹ̀ lọ́jọ́ ẹkún. Ọwọ́ ní tá a máa wí ni wípé Allahumma ẹ bá gbọ́ kẹ́ wí. Irhamuhu yawma. Wọ́n ní kí ló tó fi wí báyìí? Ó ní tó ní kó wọ́n máa wí bẹ́ẹ̀ ni wípé ìmọ̀ bẹ́ẹ̀ ní òkú tí wọ́n gbé sínú sàré, tó ṣe pé jẹ́ tí wọ́n bá ti gbé sínú sàré yóò ti bẹ̀rẹ̀ sí rí kẹ̀. Bí sì bẹ́ẹ̀ ní òkú tí wọ́n máa lo 20 ọdún, 30 ọdún, 100 ọdún tí ò ní tí ì rí kẹ̀ Ọlọ́run. Ọlọ́run wọlé agbólóhùn ta wí Abdul Kadiri tó bá ṣe pé bẹ́ẹ̀ nù kẹ́ láti jẹjọ tá a ti gbé sínú sàré, Ọlọ́run kó ṣàlékún rẹ̀. Tó bá kù díẹ̀ káàtó, Ọlọ́run kó bá ní yááfì rẹ̀. Àwọn apanupọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ pé salamu hiya.
Salamun hiya.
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 Hatta matla'i al-fajr.
Hatta matla'il fajr.
Ọlọ́run wa bí afogo rẹ bí ọ.
Àmín.
Ìkẹ́ àtànú àtọ̀fúnìjì tá à ń tọrọ fún Abdul Kadiri kìí ṣe ní tí ó lọ́jọ́. Bàbá Lisanu Markaz kìí ṣe ní tí ó lọ́sẹ̀, kìí ṣe ní tí ó lọ́sù, kìí ṣe ní tí ó ní kọ́rínù. Afẹ́ kí ìkẹ́ Ọlọ́run ọmọ bẹ pẹ̀lú rẹ̀ hatta matla'i al-fajr títí díjọ́ tá a jọ pàdé nínú àlùjánnà ni. Àwọn apanupọ̀ àṣekúlù aláwọ̀ mẹ́ta iná sọ́dúnnáwó kan yóò máa jẹ́ wútúbà rẹ̀. Gbogbo tó fi sílẹ̀ sáyé má jẹ́ kí wọ́n kánjú lọ rè bá. Bàbá tó fi sílẹ̀ sáyé, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní máa mi asọ́mi balahi mi mọ́tò wálẹ̀dì. Kò sí àdánwò kan láyé tó tó kú ọmọ. Ikú ọmọ náà ni wọ́n ti rí wọn. Àtẹ̀tó rí báyìí, àtẹ̀tí ò rí báyìí, wọ́n tó jẹ́ wọn rí wọn nú ayé. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir rahim. Inna anzalnahu fi laylatil qadr wa ma adraka ma laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahr. Tanazzalu al-malaikatu war-ruhu fiha bi'izni rabbihim min kulli amr. Salamun hiya hatta matla'il fajr. Ẹ tẹ́wọ́ báyìí. Ẹ pé àlìjánnà ní kọjá wí bẹ́ẹ̀.
Àlìjánnà ní kọjá.
Olúwa, àlìjánnà ní kọjá ilé tó dára tí Kọ́dírì yóò fà bọ́ sí o. Àlìjánnà ní kọjá.
Ilé tó dára tí Kọ́dírì yóò fà bọ́ sí. Àlìjánnà. Akí bàbá wa oníwà.
Ẹ jẹ́ sọ pé Amínà.
Lórúkọ sẹ́wà ẹ̀kọ́ aláfẹ́ra kù, gbogbo ẹ̀yin bàbá wa lápapọ̀, mo kí gómìnà Ọ̀ṣun State fún ẹ̀kú aláfẹ́ra kù nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀dẹ̀ kú ìgbàlejò gbogbo wa, Ọlọ́run á pa gbogbo wa mọ́. Ní orúkọ ọmọọba president wa pátápátá, our global president Ọmọbọ́lájí Amúsàn, mo fi kí gbogbo ẹgbẹ́ òṣèré pátápátá tó wà níbà pé a kú ara fẹ́ra kù. Mo wá kí gbogbo àwọn committee tí wọ́n organize ètò yìí, ilé àtọ̀nà oníkálukú ò ní dàrú o. Mo kí gbogbo àwọn akẹgbẹ́ mi pátápátá. Mo fi gbogbo kíkí wa àti TAMPAN àti gbogbo òṣèré sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà níbí, mo fi kí àwọn ẹbí tí wọ́n pàdánù ẹni wọn tó lọ pẹ̀lú àṣẹ òtítọ́ Ọlọ́run. Ọlọ́run á bá wa fi mọ́ bẹ́ẹ̀ o. Ànírà yọkú mọ́ láàrin wọn. Ọlọ́run á wá tọ́jú ìyàwó tó fi sílẹ̀, á dúró tó ọmọ tó fi sílẹ̀, gbogbo dáadáa tó fẹ́ ṣe láyé á tún ṣe lójú ẹ̀yìn tẹ́ mójútó ojú òní tiwa o. Kí ló kù tá a fẹ́ sọ? Gbogbo wa pátápátá, nǹkan kan ni mo máa ń sọ pé gbogbo wa ń kọ̀tàn gbèsè ayé wa sílẹ̀ ni. Sisi Quadri ti kọ̀tàn gbèsè ayé ẹ̀ sílẹ̀. Kí ló rí kọ́ lára Sisi Quadri? Kí ni ìwà tí wọ́n ń wù lọ́wọ́lọ́wọ́? Torí kò sí ẹnì kankan tó mọ̀gbà tó máa yá. Last week lájọ wà ní Subcam, tájọ ń ṣiṣẹ́ òun dà lẹ́yìn. Ta ló mọ̀ tó máa kàn lọ́la? Ẹ jẹ́ ká gbélé ayé ṣe dáadáa ká lè bá a rí nǹkan rere sọ nípa gbogbo wa. Àwọn àfáà wa ti bá wa sọ̀rọ̀ tó pọ̀. Ojoojúmọ́ ni wáàsí jáde lára wa. Àtúnṣe tó bá yẹ kó kálukú ṣe, ká ṣe nígbà tá a wà láyé, ká lè rí nǹkan tó sọ dáadáa nípa wa tá a bá kú tán. Ẹ ṣe àdìrí láyọ̀ o.
Irú ẹ̀ nínú ìdílé yìí o. Irú aburú báyìí ẹ̀ ní jókòó ẹnu lé yín mọ́ o. Wọn à ní bọ́ bàtà òṣì bàtà òṣè sẹ́nu ọ̀nà lé yín mọ́. Mo kí Ẹgbẹ́ TAMPAN ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wà níkàlẹ̀, mo kí yín, ẹ ṣé gan o, ẹ kú àdúrótì. Láti Ọ̀yọ́, láti Ọ̀ṣun, láti Lagos State, Ogun State, Kwara State, Ondo, mo kí yín o, ẹ ṣé gan o. Lágbára Ọlọ́run, ànífúrú eléègbà o. Kò sí ọ̀rọ̀ kankan téèyàn fẹ́ sọ mọ́ lẹ́yìn eléyìí tí àwọn bàbá wa ti ń sọ látàárọ̀. Màá lo àǹfààní láti jíṣẹ́ president wa, Ọ̀túnba Bọ́lájí Amúsàn JP. Àwọn náà ti rán àwọn èèyàn tó ń bọ̀. Yèyé Rose Odika, wọ́n ti fẹ́ẹ̀ dé ibi tá a wà yìí. Àwọn náà bọ̀ láti wá bá wa kẹ́dùn. Àwọn ni wọ́n kó àwọn national officer wa bọ̀. Wọ́n wà tòsí báyìí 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 báyìí. Kò sí ọ̀rọ̀ púpọ̀ tá a fẹ́ sọ mọ́ lẹ́yìn gbogbo eléyìí tí àwọn bàbá wa ti sọ látàárọ̀. Wọ́n ti jẹ́ ká mọ ibi tí ó yẹ kéèyàn kọ̀ọ̀kan tó yẹ kó fì sí. Kò sí àtúnwí asán mọ́ lẹ́yìn pé ká gba àdúrà kí Ọlọ́run ọba bá wa tẹ́ Quadri sí afẹ́fẹ́ rere, kí Ọlọ́run má ṣe sàárè ní ibi tó máa ní lára, Ọlọ́run bá wa fara tẹ̀ àwọn mọ̀lẹ́bí, gbogbo mọ̀lẹ́bí tó fi sílẹ̀, Ọlọ́run má ṣe ikú rẹ̀ ní àkúfà fún wọn. Láàrin ẹgbẹ́ òṣèré, Ọlọ́run má ṣe wọ́n ní ikú rẹ̀ lákúfà fún wa. Ọlọ́run fi eléyìí ṣe òpin ikú ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèré àti nínú mọ̀lẹ́bí Quadri. Kò sọ̀rọ̀ tá a fẹ́ sọ mọ́ ju pé ká kàn gbàgbọ́ náà pé wẹ́ Ọlọ́run lọ́ba tí ó ń pa tó ń jí, bó ṣe wu Ọlọ́run ló ṣe ọlá TAMPAN.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ gbọ́dọ̀ àwọn tóbi dáadáa.
Allahu Akbar. Ọmọ ṣe.
Ọlọ́run ní fi ilẹ̀ ẹ̀ mọ̀ wà dáadáa ẹ̀ ní mọ̀nira.
Àmín.
Ìdí ni pé mo lọ́rọ̀ fẹ́yìn tí Ọlọ́run gbé ìta fún lónìí. Ìsìnfẹ́ kó sẹ́yìn àwọn èèyàn kan nínú àwọn èèyàn tí wọ́n ga nínú ìjòkó yìí.
Hayyakumullah.
Ọlọ́run ni mo kọ́kọ́ kí mo yòǹbó àní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yòǹbó ànábì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní yòǹbó ànábì ló ń ṣe sùmẹ̀sùmẹ̀ nísìn. Ó lè wà jẹ́nà lẹ́yìn ànábì.
Sallallahu alayhi wa sallam. Ya man.
Lẹ́yìn tànàbí Muhammad. Mo kí bàbá wa àgbà ní gbogbo ilẹ̀ wo tá a wà ń bẹ̀ yìí, ẹni ó bá ti wà níbí ẹni tí bàbá ìmọ̀ọ́mọ́ àgbà ló wà. Ìlú wo dẹ̀rẹ̀? Ìlú oníkéwú, ìlú onímọ̀, ìlú ẹlẹ́sìn, ìlú Ìbàdàn ni.
Allah.
Gbogbo ẹni ó bá wọlé ẹbẹ̀ tí ò kí wọn ní kí ibẹ̀, onítọ̀hún ò ní jèrè ibẹ̀.
La ilaha illallah.
Mo kí bàbá ìmọ̀ọ́mọ́ àgbà tòní.
Adama Allahu hayatahu.
Mo kí ayé àtàyè bàbá bàbá kí ni wò ó.
Allah ta'ala.
Mo wá kí gbogbo àwọn àlùfáà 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 àgbà nítorí àkókò tí ó gbà mí. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ wà ń jòkó, àlàáfíà Ọlọ́run kó má yà yín gbà kọ̀ọ̀kan.
Àmín.
Mo kí ẹbí Alhaji Abdul Qadir Sisi, ọkùnrin tó ń pè ní Sisi, àṣé wọ́n lè bí ni lọ́kùnrin tó jẹ́ kókó obìnrin ní òbí ga.
La ilaha illallah.
Mo kí àwọn ẹbí, mo kí àwa àbúrò, mo kí àwọn ẹ̀gbọ́n, mo kí àwa òbí, mo kí aya, mo kí ọmọ fún Sisi Quadri. Ẹkú òyà, ẹkú tó ṣe yín tí ò ṣe yín rí, ẹkú bá tìjọ máa lò yókù lọ, ẹkú máa wo ọ̀rẹ́ yín, ọmọ yín, ìfẹ́ yín, ẹ̀gbọ́n yín, ọkọ yín, bàbá yín, Olólùfẹ́ yín, fídíò lásán lẹ́ẹ̀mọ́ rí ẹ̀rọ gẹ́gẹ́ mọ́.
La ilaha illallah.
Original copy ti lọ, duplicate ló kù táyé ó máa fi hàn yín. Láfi ń sọ fún gbogbo àwọn táwa láyé náà, dandan kọ́ ni kó o ṣe tíátà kó o tó nípa. Ipa kí ni wọ́n náà fẹ́ fi ilé ayé tó jẹ́ pé bó o bá sílé, ara yóò mọ̀ pé ò sí mbẹ̀. Ó wà nílé gan, ó ní wúlò, ó sí nílé, wọn àtúmọ̀ pé ò sí nílé. Àwọn ọmọ àdúgbò wa lọ ra báńgà, wọ́n ní ó ti lọ, ọlọ́mọdé ó dé mọ́.
La ilaha illallah.
Bisimilayi mẹ́ta débi tó wí kẹ́límà kankan bí. Kul huwa Allahu mẹ́ta. Ó ní gbogbo ẹni ó bá máa ké ń bí lájọ ké nítorí Alhaji Abdul Qadir. Abá Haji Abdul Qadir dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wọ́n bí Sheikh Ibrahim Niass. Wọ́n bí wọ́n léèrè wípé nínú ẹ̀yin àti Usman Dan Fodio sẹ́ni Sókótó kọ́nù, nínú ẹ̀yin méjèèjì ta ló tóbi jù? Sheikh Ibrahim Niass, nígbà tí bàbá yìí ó fèsì, ó ní Usman Dan Fodio wà ajallu minni qadran wà azzu minni manzilan. Ó jù mí lọ ní tí wọ́n fi máa jù yàn lọ láyé. Wọ́n ní kí ló fà á ládùúrú bókìkí yín ṣe dọ̀tún tó dòsì? Usman Dan Fodio náà lókìkí, ṣùgbọ́n kò tó ti ń Sheikh Ibrahim. Sheikh Ibrahim àwa ní òótọ́ ni, ó lè má ẹ lè máa rò ó lọ́nà abẹ́wọn ojú ibi tẹ́ ẹ ti fi wò ó ni. Èmi Ibrahim mò ń ṣayé, ṣùgbọ́n Ibrahim bàbá Fódíẹ̀ tẹ́ ń sọ yìí, Dan Fódíẹ̀ wúlìdà múmìnà, wọ́n bí ní múmìnì, àṣà múmìnà, ó ṣayé ní múmìnì, wàmátà múmìnà, ó kú ní múmìnì. Mẹ́tẹ̀ẹ̀ta tó ní ló fi jù mí lọ. Wọ́n bí èmi ní múmìnì, mò ń ṣayé èmi ní múmìnì, wàlá àdìrí máa sáà mútu àlẹ́ yìí.
La ilaha illallah.
Èyí tí màá kúlé lórí ni òye mi. Ẹni tí ó ti kú, ẹni ó mọ̀fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́, kò sẹ́ni tó mọ next thing. Abá Abdul Qadir dúpẹ́ pé a bí wọn ní mùmìnì, wọ́n ṣayé ẹ̀ ní mùmìnì.
Alhamdulillah.
Nígbà tí wọ́n kú náà, wọ́n kú ní mùmìnì. Bisimilayi mẹ́ta, kúlú wàláwù mẹ́ta, kí yẹn kọ́kọ́ lọ́ọ́ máa bá wọn.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد،
لم يلد ولم يولد ولم يكن له كفوا.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe wàhálà tó tó báyìí, tó bá ti jẹ́ pé kìí sọ Ọlọ́run ló dé, kìí sànẹ́bí, ojú tì í.
الله عجبا لك يا ابن آدم.
Èèmẹ́ni tó dé tẹ̀ ń ṣe báwọn o. Tó bá ti jẹ́ pé kìí sọ Ọlọ́run ló dé, kìí sànẹ́bí, ojú tì yín o. Ibi olókùn la wà yín, dára yín ó balẹ̀ o. Ẹni ó dé náà, òkú ọmọ òkú ni o, kí tí mò ń tọ̀.
عجبا لك يا ابن آدم.
Èé ṣe àrísàrí.
عندما تولد لا تعلم من الذي أخرج من بطن أمك.
Ẹ jẹ́ kálukú ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni ó kú yìí ẹ̀ sàrúgbó.
عجبا لك يا ابن آدم.
À ń kí sáyẹ́rì káàbọ̀, ẹkún rè.
عندما تولد
Ẹkún ìyà, ẹ jẹ́ wọn lọ jòkó máa ní.
لا تعلم من الذي أخرجك من بطن أمك.
Ní tí mo expect ní nǹkan mo báyìí.
لا إله إلا الله.
Wọ́n ti ń sòkú Sisi Kọ́dírì bíi kánífà.
عجبا لك يا ابن آدم.
Akíyájì sáyẹ́rì, ẹkún rìn.
عندما تولد
Ẹkún ìfẹ́ ọmọ ẹ̀yà yín.
لا تعلم من الذي أخرجك من بطن أمك.
Ṣèbẹ́ ti rẹ́ni ó dé àbí ẹ wá ṣe Allahu Akbar fọba tó gbé sáyẹ́rì ga.
الله أكبر.
Ó ti gbàgbé Ọlọ́run gbà tó léèyàn.
La ilaha illallah.
Ṣé Allahu Akbar kó wọlé ó dògbò àgbáyé nísìn?
الله أكبر.
Ó yá ń gbà wọ́n ti jòkó wọn fi wọ́n lọ́rùn lẹ̀ bá wọn ti sọ tí ó ń ṣẹlẹ̀ fún un. Ẹni tí ò ní kúkú òjijì kó náwó báyìí.
Sọ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ṣèlérí fọlọ́ ń kó dákẹ́ nísìn kó tó káwọ́ yẹn lẹ̀. Ní wọ́n báyìí pé ìní kúkú òjijì. Ìní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ó yá, a ní ọjọ́ 7 nínú ọ̀sẹ̀: Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Èwo lọ́jọ́ tiẹ̀? Tí kú ò bá máa jójijì, ikú kíkú ò ní ní ìmọ̀.
La ilaha illallah.
Mo kí gbogbo ẹ̀yin eléré orí ìtàgé lápapọ̀. Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Àmín.
Ẹ kọ́ kẹ́yìn ẹgbọ́n ọmọ jáde gbogbo wa.
La ilaha illallah.
Kò sí mọ́ni yóò kẹ́yìn ó ń bẹ fún wa. Sisi Kọ́dìrì rán mi sí gbogbo ẹni ó wà níjòkó yìí àti gbogbo ẹni ó láǹfààní àti máa gbọ́ wa. Sisi Kọ́dìrì ní kí n máa sọ fún yín pé èé ṣe ọmọnìyàn.
Yamuru aqaribi jambati qabri.
Ẹ̀. Ajatul Kọ́dìrì ní yẹmúrú àgọ́rì bíi jàǹbá àti kọ́bùrì. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ẹbí mi, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin tá a jọ ń ṣiṣẹ́ pọ̀, tá a jọ ń ṣayé pọ̀, tá a jọ ń lo ìlú pọ̀, tá a jọ ń lo ògo pọ̀.
Aqaribi. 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 Aqaribi.
Tẹ̀múrúnà alákọ̀bùrí wàlámùtúsẹ́lìmù àlàyé. Ẹ̀dẹ̀ ti dẹni tí ń kọjá lára sàárè mi tẹ́ẹ̀dẹ̀ lè kí mi mọ́.
Kana aqaribi lam yarifuni.
Lẹ́nu jẹjọ tí Sisi Kọ́dìrì kú lónìí, ẹlòmíín wà tí wọ́n pé ìdọ̀bálẹ̀ ní máa kí Sisi Kọ́dìrì, ẹlòmíín ó bá ò báyìí ni, ẹlòmíín ó kúnlẹ̀ báyìí ni, ẹlòmíín ó kì í nàró ni o, àtọ́nínàró, àtọ́níkúnlẹ̀, àtọ́ndọ̀bálẹ̀, ta ló kí Sisi Kọ́dìrì láti jẹjọ dòní?
Yamuru aqaribi jambati qabri.
Sisi ní èéṣe gbogbo yín dẹ̀ ń kọjá lọ lára sàárè mi, ẹ̀dẹ̀ ń wò mí níbi tẹ́ ẹ tì mí mọ́, níbi ẹ dé mi mọ́. Mo ti kọ́kọ́ wà nínú ìfúnpinpin kan kí n tó wáyé. Ìfúnpinpin àkọ́kọ́ ó nínú ìyá. Nígbà tá a bá tún kú, á tún lọ bọ́ọ̀nù ìfúnpinpin ẹlẹ́ẹ̀kejì. Ìfúnpinpin ẹlẹ́ẹ̀kejì nílé tí wọ́n bẹ̀rẹ̀ lóòjọ́, wọ́n tó lóòjọ́, wọ́n á kàn lóòjọ́, wọ́n á fa omi sí lóòjọ́, wọ́n á fa iná sí lóòjọ́, onílé ó sunlé ẹ̀ lóòjọ́.
Yamuru aqaribi jambati qabri.
Sisi Kọ́dìrì ní mo wá dẹni tí gbogbo ayé, Sisi Kọ́dìrì ní sẹ́mi náà mo wá dẹni tí gbogbo ayé ń kọjá lára rẹ̀ tí mo tiẹ̀ lè kí mi mọ́. Káàní àkọ́rì bíi lámúyá rìfúnni.
Lam yarifuni.
Àfi bí ìgbà tẹ́ ẹ̀ mọ̀ mi mọ́, ṣé ẹ gbàgbé mi?
Lam yarifuni.
Ẹ ń lọ dá mi nù, ẹ dẹ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ sàárè mi bẹ́yẹn.
Lam yarifuni.
Ẹ ń lọ ra kánta, ẹ dẹ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ sàárè mi bẹ́yẹn.
Lam yarifuni.
Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bí ẹni pé mọ̀ mí mọ́.
Lam yarifuni.
Tẹ̀síwájú àfáà.
Zawil mithari yaktasimuna mali.
Sàwúlí mi rọ́ọ̀sì yàkítẹ́sì mú nàmálí. Sisi Kọ́dìrì ní gbogbo ẹni tí nǹkan mi á sọ́wọ́ ẹ̀. Ẹni tó mọ̀ pé nìkan kò mọ̀ pé mo ní nǹkan lọ́wọ́ òun, ó ti gbẹ́sẹ̀ lé sí i.
Zawil mirasi.
Ó ní mo fi kí ìyá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé YouTube account Sisi Quadri is in my charge and I'm ready to drop it for whosoever want to have it back. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, bóyá owó ni, bóyá aṣọ ni, bóyá dúkìá kan ni, bóyá nǹkan kan ni lọ́jọ́ pàwọ́ àti Sisi Quadri pọ̀, ó ti rò pé ó jẹ́ mọ́lẹ̀, ó jẹ́ gbé, ó ti rò pé ó pa mọ́lẹ̀, ó pa gbé, kò sí wàhálà. Àáfàá lè sí òkú sí, Ọlọ́run ò ní sí gbà.
Zawil mirasi yaktasimuna mali.
Sisi Quadri ní gbogbo ẹbí mi, ará mi, ọ̀rẹ́ mi, ẹ̀yin èèyàn mi, ẹ wá ń wo dúkìá mi pé ilé yìí, yàrá mélòó lèmi ó mú un bẹ̀, yóò ti máa sọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ́kàn ẹlòmíì.
Yaktasimuna mali.
Ipe àbí kí n fẹ́ yàwó Sisi Quadri ni kí n fi ṣe láàánú.
Yaktasimuna mali.
Àbí kí n káwọn ọmọ Sisi Quadri sọ́dọ̀ ni kí n ṣàánú fún un. Ẹ wá ń pín ọmọ mi, ẹ ń pín owó mi, ẹ ń pín aṣọ mi, ẹ ń pín dúkìá mi, ẹ ń pín tó jẹ́ tèmi, ní tí mo fàágùn mi rà, ní tí mo fi wàhálà mi rà, ní tí mo fi yànjú mi rà, ó ń lẹ́ mọ̀ ń pín mọ́ra yín lọ́wọ́. Sisi Quadri ní èéṣe ẹ̀yin èèyàn, ẹ ti gbàgbé mi ni.
Wàmà yàlúùnà àǹtàdúdú yóò.
Mo kí Alhaji wa Mutahir Mustaq, ẹ káàbọ̀, àpòyà. Wà máa yà àlùnà Ìjà dùdù yìí ni gbogbo yín pátá àwárí nínú yín ẹni tí ó sọ yín pé à ẹ dákun ẹ tiẹ̀ wo gbèsè tó jẹ́ pọ̀, ẹjẹ́ á bá san díẹ̀ ńbẹ̀. Ìtòní lójúṣe pọ̀, ẹjẹ́ á bá ṣe díẹ̀ ńbẹ̀. Òbí ń bẹ, ẹjẹ́ á bá tọ́jú òbí ẹ̀. Aya ń bẹ, ẹjẹ́ á bá tọ́jú aya. Ọmọ ń bẹ, ẹjẹ́ á bá tọ́jú ọmọ. Ìyá wa tí wọ́n jẹ́ àwọn Sisi Quadri àtẹ̀yìn ọmọ, gbogbo ìlérí ni wọ́n mọ̀ sọ fún yín lónìí. Gbogbo ọ̀rọ̀ la yóò mọ̀ fẹnu sọ fún yín. Wọ́n sọ fún yín pé kódà àwọn ò di sánmọ̀, àwọn ò di lẹ̀ẹ́lẹ̀ ní tí wọ́n fẹ́ dà náà wọ́n ń dà lójú agbo wọn.
الله.
Tẹ́ ẹ bá gbára léèyàn, ẹ máa wá disappointed. Èyí tó lè dáa jù ní kẹ́ ẹ gbára lé Ọlọ́run tó ní Sisi Quadri, tó dá Sisi Quadri, tó ṣe Sisi Quadri bó ti wà, tó pa Sisi Quadri lásìkò tẹ́ ẹ lérò.
وقد أخذوا سهامهم وعاشوا.
Kálukú ọmọ gba ìpín rẹ̀. Sisi Quadri ní kálukú wa ń gbà pín rẹ̀ pé à bóyá kémi mele, bóyá kémi mele fàyà lè la yìí. Sisi Quadri ní à ó mà ṣe o, àṣírọ́ ùmọ̀ ẹ̀nà sùn ni ẹ ṣe tètè gbàgbé mi báyìí.
أسرهم فيا
Sẹ́mi náà lẹ gbàgbé báyìí? Ọ̀rẹ́ mi ti ń wẹ́ lòmíì tí ó bá sọ̀rẹ́ báyìí. Ọmọ mi ti ń wo ẹlòmíì pé ta ni ó tún máa jẹ́ bàbá fún mi. Aya náà ti máa rò pé àṣà wa ní ṣe kinní àti kìnìún mọ́ báyìí ni. Ẹ sọ̀rọ̀ òun máa nà sùn ni ẹ ṣe gbàgbé mi báyìí. Ṣé ẹ rí bá a ti gbàgbé Sisi Quadri èyí tá a wá bí torí pé ń gbóná lọ́wọ́ ni o. Ẹ̀yin ojú ó di bí ọdún 2, ẹjọ́ di ọdún 3. Ẹ má expect pé rí èrò báyìí o. Èrò gàrà níbi òkú bá ti jẹ́ ọ̀fọ́ ọ̀rọ̀. Níjọ́ tí òkú bá kú tán, gbogbo tó kú fi lẹ̀, ó jẹ́ ń tó dùn ní o, ó jẹ́ ń tó korò ní o. Wọ́n da yín dá ara yín torí àwọn náà ní ayé tọ̀dọ̀ wọn.
لا إله إلا الله.
Mo kí gbogbo ẹ̀yin eléré orí ìtàgé tẹ́ wà ń bí. A rí nínú yín ẹlòmíì ó sọ pé location wà lọ́rùn òun, òun ò lè wá. Àwọn òní ẹ má jẹ́ àfiṣẹ́ ilé àti mo ti gbowó iṣẹ́ yìí, ó kàn máa di gbèsè sí mi lọ́rùn, kò sí wàhálà. Quadri ti gbé gbèsè lọ́rùn.
فيا لله أسره ما نسوني.
Èyí tí mo fẹ́ ṣe ní wàásí fún wa ni wípé ẹ jẹ́ káwa náà wo iye èèyàn tí wọ́n ń sọ fáwọn dé èèyàn látara àdè èèyàn Sisi Quadri. Ó tí ì soríire níjọ́ tí oríire rẹ ò bá ti sọ ọ̀pọ̀ ìdádó lóríire.
Allah.
Alájọ Akámílù Kọ̀ǹpónì ìjòkó yìí, ọmọlúwàbí tó plọ̀m, ìyá wa Rose Odika, àwọn tí ẹ̀tún jọ́mọ fún bàbá mi oníwàásí àgbáyé Sheikh Muyideen Ajani Bello.
أدام الله حياته.
Àwọn ní ìjòkó yìí, gbogbo wa ní lọ báyìí tí kálukú ń ṣàìn lọ́wọ́. Ẹ wọlé ayé pé wò yín, ẹ bá tún máa jáde nísìnyí, wọ́n tún máa pé wò yín lọ. Ayé a máa wò yẹn gan o. Ẹni tí wọ́n ń wò ní kójó rí ò pé o. Wọ́n ti wo Quadri dópin ìran báyìí o. Quadri ò sí nínú ìran fún o. Kí lẹ́yìn náà ó ṣe níjọ́ táyé ń wò yín lọ́wọ́ tó fi jẹ́ pé ìjọ́ tí ìran yín ò bá sí níta mọ́, ẹ tún máa ṣẹ́kù níta?
Allah.
Kìí ṣe ikú nìkan ní máa ń lé ní kúrò níta o. Mo bá Sisi Quadri dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
لأن الموت في دولة وعز خير من البقاء في ذلة وعجز.
حياكم الله.
Kéèyàn kú níjọ́ tí ayé ó máa sọ pé ẹni rẹ lọ, ògo lọ, aṣọ wa lọ, ìdùnnú wa lọ, iyì wa lọ. Ẹ sọ fún ọmọlúàbí wípé kó fi stéèjì sílẹ̀ nígbà táyé bá ń pàtẹ́wọ́ lọ́wọ́.
الله.
Nítorí pé tó o bá fi lè bá ayé rẹ débi pé wọn àpàtẹ́wọ́ ọmọ, tó bá fi stéèjì lẹ̀ nìkan ò ní kí ẹ.
La ilaha illallah.
Kí ẹ̀dá ó kú níjọ́ tí iyì ń bẹ lára rẹ̀, tí ń sáná lọ́wọ́, tó ń taná lọ́wọ́, tó ń gòkè lọ́wọ́, tó ń déèyàn lọ́wọ́. Òun lẹ̀ sẹ́ni tí ó kú tẹ́lẹ̀ táyé ò ní rí kinní kan sọ. Wọ́n ní à ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ gba físà Amẹ́ríkà ni o. À ìgbà tó bo rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá dóúnjẹ ló ṣẹ̀ṣẹ̀ wá kú yìí. Ìgbà tí kinní kan rẹ̀ ló ìyá mi abẹ ní agbọ́nrin ìjọba yìí. Ẹ̀mí yóò kún màmá dáadáa.
آمين.
Ẹ̀mí máa padà sí aburú àti gbogbo àwọn èèyàn bíi yín.
آمين.
Ọlọ́run ò ní gbà àwọn aṣọ ara yín sọnù mọ́. Ẹ̀yin náà ó sì pẹ́ nínú dáúlà yín.
آمين. آمين.
Kí ènìyàn kú lásìkò tí ń níyì tí ń lẹ́yẹ, ó dáa ju kéèyàn ti ṣẹ̀sín kó ti dẹni àbùkù ká ti máa bèèrè lọ́wọ́ àwọn èèyàn pé ẹ ti ẹ̀ gbọ́, ṣé lágbájá ń bẹ láyé sá?
La ilaha illallah.
Tó bá kú nígbà náà ikú rẹ̀ ò níyì. Kí ló mú BBC débi? Ṣé ẹ lérò pé torí Ọlọ́run ni èrè kún tó korò?
الله.
Kí ló mú Aláròyé débi? Ẹ lérò pé torí Ọlọ́run ni? Ẹ mọ iye èèyàn tó ti kú nú Ìbàdàn, tó ti kú nú Èkó, tó ti kú nú Ògùn tí wọ́n ń yá bí òkú wọn, ó ti já pé bí òkú ti bí wọ́n ń bọ̀.
Allah.
Torí pé n tó kú tóbi ni, n tó kú kilẹ̀ ni, n tó kú halẹ̀ ni.
Ìntòkù dunlẹ̀ ni, ìntòkù dunlẹ̀ ó jinlẹ̀ ni. Ìwọ náà bó o ló ti dunlẹ̀, bó o ló ti nílẹ̀, bó o ló ti rinlẹ̀, bó o ló ti nílẹ̀ kó o tó wọlẹ̀.
Allah.
Bóò ló ti dúnlẹ̀.
Torí pé kò sí iyèméjì ń bẹ. Mọ́lámù yẹ́mu fi sẹ́yìfì má tàbí gẹ́rì yìí.
Hayyakumullah.
Ó níbọn ni wọ́n fi pa Ọlọ́run yọ mí, ìbọn yẹn ò bà mí, kò sí wàhálà. Òun lọ́ra alẹ̀ nígbà tí wọ́n fi pa ìwọ náà dáhùn lára rẹ ni.
La ilaha illallah.
Wọ́n lẹ́ni tó bá gbọ́ ìró òbọn kẹ̀wù, òun kọ́ nìbọn pa ni. Ẹni ìbọn pa kì í gbọ́bọn. Wọ́n lásídẹ́ǹtì ṣẹlẹ̀, ìwọ nìkan lórí kó yọ. Kìí ṣe kórìí rẹ ló dáa ju ti gbogbo wọn lọ. Àsìkò rẹ ni ò tó o. Ìjọ kan náà ń bọ̀ ní tí ò tó ásídẹ́ǹtì ijó ní ní ó ṣẹlẹ̀, ìwọ nìkan ló kú láàrin.
La ilaha illallah.
Báwo làwọn náà ti ń palẹ̀ máa kú sí? Olókìkí, olórúkọ, olówó, ọlọ́lá, ọlọ́rọ̀, bóò ló ti ní ládùúgbò yín? Sídìkọ̀dì ilé ló ń pa lóòótọ́, tí ò bá ní àṣẹ sílẹ̀ ìwà rẹ̀, àwọn èèyàn kọ òkú ẹ̀ sílẹ̀ ni.
Tazawwad.
Ta ló ráyè mọ́nú ayé lónìí? Kí n tó fi mú àwọn tí wọ́n wọ́n wọ̀nyí, ẹlòmíì ti ní location ọdún 2 lọ́wọ́ nù wọn, ọdún kan. Tẹ́wọ́ yóò máa tibì kan bọ́ síbì kan, tibì kan bọ́ síbì kan, tibì kan tó náà fi bọ́ sẹ́nu òkú tí ó pa.
Allah.
N tó fi mú gbogbo wa yìí fi nǹkan lẹ̀, ẹ jẹ́ kó lọ yé gbogbo wa o. Òtúbà ń tẹ̀lé ayé, kárọ̀rà sáré ayé, ohun tó fi mú sísí rọrùn, àdùn ayé máa tán. Bóyá kò gbọ́ mi ṣe tún wí. Ọlọ́lá oníyì, ológo star, ìwọ tí wọ́n ń pé wò, ìwọ náà tún máa wọra rẹ lókè ara ó láwa star, òpònú ènìyàn, ọ̀rọ̀ òpònú, òpònú ọ̀rọ̀.
Allah.
Kẹ́ni tó star mọ̀ ìpera rẹ̀ ní star, ó ní star kalẹ̀ báwọn.
La ilaha illallah.
Wọn kì í yẹra wọn bábá fẹ́ ní nǹkan ní kalẹ̀.
Oh oh.
Ẹ lọ sọ gbogbo ẹni ó bá yẹra rẹ̀ láàárọ̀ àti lálẹ́ ó nira fún irú wọn.
La ilaha
Gbọ́ mi, òtúbà ń tẹ́lẹ̀ ayé, kárọ̀rà sáré ayé, ohun tó fi mú sísí rọrùn, àdùn ayé máa tán. Àdìríbú masala lèmọ̀ yẹ́sìmáwù mi ń kó. Ẹ jẹ́ kí n fa ayé, ẹ jẹ́ n fa ayé ṣe wá sí i. Fẹ́ni bá fẹ́ kó lè gbọ́, kí ni fáárí ẹ ná sórúkọ táráyé sọ ẹ́ ló fi ń sọ pé ó pé. Sọmọ tí ń jẹ́ ayé, ayé asán asán láyé, òfo láyé, ayé lòfo, yèdààmú nítorí òfo, òbírí nílé ayé, dandan ó ń láti yí. Báyé fún ẹ ní owó, ayé ní ó gbowó yẹn tán. Báyé fún ẹ ní ilé, ayé ní ó bi ilé yẹn wó. Báyé bá fún ẹ lókìkí, wọn aṣọ òkìkí ẹ nídòfo. Àwọn kan ti ní òkìkí rì, wọ́n lò lé ayé bí kò jẹ́ pé ẹlòmíì ò ní tó fẹ́ lò mọ́ nínú ayé mi. Bádìrì dẹ̀ ṣe bí obìnrin, ó dẹ̀ ju ọkùnrin lọ.
La ilaha illallah.
Ìtàlùfọ́ onítìrà wí ni pé anasa mina nisiwati mani takasa mina nisiwati usuwatahu fatakasa apilẹ̀ kọ́dírì mina nisiwati usuwatahu wà fáàkọ̀ rìjà fáàkọ̀ apilẹ̀ kọ́dírì rìjà la.
Allahu akbar. Alhamdulillah.
Ahọ́n dẹ̀ sọ Sisi Quadri di ògo. Ẹnu dẹ̀ sọ Sisi Quadri di èèyàn. Ẹnu ọ̀hún ló mọ̀ sọ ìwọ kan lórí burúkú mẹ́. Ẹnu ọ̀hún ló mọ̀ sá ìwọ tì mọ́lẹ̀. Àṣeyàn lè bẹ́ẹ̀ kú kó dé èèyàn. Léèbú táwọn òkè ẹni ó bá lè bú yàn, ẹni tí ò ní dé èèyàn láyé ní máa bú yàn. Àṣé òmò èébú rẹ lò ló fi dé èèyàn. Ta ló lè bú yàn lónìí bí Sisi Quadri yóò jọ ni èéfẹ́ rà sí kò lè dàbí ètò bá wa, ètò bá wa ló lọ.
La ilaha illallah.
Ètò ẹ̀rọ àsìkò lè dàbí ètò bá wà o, ètò bá wà ló ti lọ yẹn.
Irú àwọn èèyàn báyìí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni wọ́n máa ń dìde nínú ayé o. Àfa Àbẹ́wàjí, nígbà tí Ájì Bẹ́wàjí pè mí pé mo fẹ́ ká ẹ wá bá wa ṣe wá sí irú rẹ̀, ah, ìjọ yìí mọ̀ lágbára, ṣùgbọ́n nítorí pé n tó kú yìí, ntáyé ń wò, táyé ń gbọ́, ntáyé ẹbí ń gbé gẹ̀gẹ̀ ni. Mo rí búrọ́dà yìí ńgbà wọ́n ń ṣe interview, wọ́n ní nǹkan bá láwọn ó gbà lè fún wọn, kódà bá láwọn ó gba 30 million à ní gbowó jọ pẹ̀lú gbogbo owó iṣẹ́ ní Sisi Quadri rà padà nísì. Ṣèbó lẹ jókòó lẹ dákẹ́ fẹ́ẹ̀mù, ẹ̀gbọ́n yín lọ, ẹ̀ lẹ́gbọ́n mi, ọ̀rẹ́ yín lọ, ìfẹ́ yín lọ, ọmọ ìyá yín lọ, asọnù ó ti bọ́. Ibi a sì bá ayé yìí dé, wọn kì í gbé star bàbá sórí ọmọ, bọ́mọ náà ò bá ti ṣiṣẹ́ tiẹ̀, wọn lè gbé star ẹ̀gbọ́n fàbúrò. Báwa bá láàkó oníkókù kò fàyè ayé òní gbàngbàkúgbà. Ògo kan tọ́lọ̀ ń gbé kalẹ̀ nínú àṣírù yín nù.
Ògo lẹ́yìn náà o. Ṣùgbọ́n níbi káyọ̀ lọ́ọ̀kan káyọ̀ rí pé lágbájá ló dé yìí. Àfẹni tí ó bá sọ wípé kíní kò ṣe é dáa ló kù. Ẹni tí ó bá dẹ̀ lórí ìgúnnu Sisi Quadri ò dáa, wàláhì àkàbà ni ó gùn. Sisi Quadri wá ayé, ó ṣe àmì, wọ́n di àmì, wọ́n lo ipò gbogbo téèyàn máa ní láyé ni Sisi Quadri ní. Ṣé kí n tún wí?
Gbogbo téèyàn máa ní láyé ní Sisi Quadri ní.
Tábà léèyàn kú 100 years, kí ni ó ní jọmọ lọ? Sábà léèyàn kú 200 years, kí ló fẹ́ ní julé lọ? Mo dúpẹ́ pé Sisi Quadri èé ṣe òkú orí àtàn.
Alhamdulillah.
Kíyàn máa jẹ́ wàásù fún gbogbo ẹni tí ń ta lọ́wọ́, tí wọ́n ń gbọ́ lọ́wọ́. Má fi gbogbo owó jẹyàn o, tọ́jú owó jẹyàn. Ọ̀la ń béèrè tó fò ní ìrẹsẹ̀. Ayé òbí ọ pé ìgbà tí ń dùn fún ọ, ìgbà tí ń dáa fún ọ, ìgbà tí ń yí ọ, kí ló fi dè mọ́lẹ̀? Lo àkókò rẹ judiciously. Lo ìgbà rẹ ní ọ̀nà tí ó gbà wúlò fún ẹbí àtàrà rẹ. Ṣebó ń lẹ̀gbọ́n, àbúrò àtàwọn ọmọ ìyá gbogbo wọn jòkó nítorí pé òun ìyá yà wọn àtọmọ ìyá wọn. Ẹlòmíì ó kú nínú star tó pera rẹ̀ ní star, kò dá lọ́wọ́ ẹbí, kò dá lọ́wọ́ ara. Àwẹ̀ nígbà ìwọ̀n àrọ́wọ́ rẹ̀ ń tunu, wọn àrọ́wọ́ rẹ̀ ń bẹ̀rẹ̀, wọn tún ní rí tunu àwẹ̀. Ó ní iṣẹ́ iná ni, iṣẹ́ iná ni, torí ọmọ rẹ nìkan ló lérò pé ó fẹ́ fi ṣiṣẹ́ àbí? Ó nítorí àwọn ọmọ mi. Àwọn bùkátà kan wà tó jẹ́ pé akọ́ ọmọ kì í ká ẹni tá a bá sọ dèèyàn ní ó bá ní gbé. Bóòlù àwọn náà ti fẹ́ sọ àwọn èèyàn dèèyàn, ọwọ́ kan kì í pàtẹ́wọ́ o, ẹsẹ̀ méjì ní ta kú o. Gbogbo wa tá a ti lọ́wọ́ kan nínú ògo, ẹjá wá ọwọ́ kan fà sókè tá a jọ pàtẹ́wọ́. Ẹni tó jẹ́ èèyàn lẹni tó sọ èèyàn di èèyàn. Sisi Quadri wáyé, wọ́n sàmì, wọ́n sọ èèyàn di èèyàn. Ọlọ́run dákun, mo bẹ̀ ọ́, bá wa ṣàlékún kí á ti gẹ̀ wọn. Bísímìláì mẹ́ta, kúrú wà láwù mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Èyí tí ó balance gbogbo ọ̀rọ̀ mi yóò mọ lọ sọ́dọ̀ ìyá wa tí wọ́n jẹ́ ìyàwó fún Sisi Quadri. Ìmọ̀ bóyá wà ń jòkó yìí. Tó bá pẹ́ wà ń jòkó yìí, níbi tí ọ̀rọ̀ dé yìí, ẹ gbà fún Ọlọ́run lágbàtán. Ẹ gbé ọ̀rọ̀ yín kalẹ̀ síwájú Ọlọ́run. Gbogbo nǹkan láyé ni wọ́n kọ títán sí. Lẹ́yìn orúkọ Ọlọ́run nìkan ni títán ò ní dé bá. Níjọ́ tẹ́ ẹjọ́ ń tó ẹ̀ mọ̀ pé báyìí ni ó ti rí. Níjọ́ tẹ́ ẹjọ́ ń sọ, walaqad alimna al-mustaqdimina minkum walaqad alimna al-mustakhirin. Ọlọ́run láwa la mẹni tí ó ṣáájú, àwa la mẹni tí ó kàn yín. Sisi Quadri lọ, bó o ní gbogbo tí Sisi Quadri fi lè òfin ṣe ní bàjẹ́ lẹ́yìn wọn. Ẹ dákun, ẹ mójútó gbogbo ẹbí lápapọ̀, ẹ má fara ní ọmọ, ẹ má fara ní ìyàwó. Ńgbà yín náà tiẹ̀ rí nira wá ìtẹ́ fara nìyàn aládẹ ẹ̀yin náà lọ́tọ̀. Ẹ dákun, ẹ jẹ́ apanupọ̀. Bàbá wa kábíyèsí Olúwo, ẹ bá wa ṣe àdámọ̀lá, ẹ bá wa ṣe kábíyèsí.
Kábíyèsí.
Ẹni ó bá máa àdámọ̀lá ọ̀yàtọ̀ kó bá wa ṣe fún wọn.
Ádámù
Mo rí kà nínú níwùsì kan pé bàbá làwọn ó sponsor àwọn ọmọ, ṣé bẹ́ẹ̀ ni? Ìmọ̀ bí níwùsì yẹn ṣe jẹ́ níwùsì. Ṣùgbọ́n gbogbo ẹni ó bá fún wa ní àdéhùn níbí lónìí, má lérò pé èèyàn ló bá ṣàdéhùn o, Ọlọ́run ló bá ṣe o. Àwọn onítíátà Ọ̀yọ́ State, wọ́n ní àwọn sọ, àwọn ṣèlérí wípé àwọn ó kóra àwọn jọ sí odidi fíìmù. Gbogbo owó táwọn bá rí mbẹ̀, àwọn ò kò fẹ́ bí, àwọn ò kò fọmọ. Ìwọ náà ṣe tó ṣe nísìnyí, nítorí péjọ kan ń bọ̀ tí wọ́n ní kí la fẹ́ fẹ́ bí rẹ, kí la fẹ́ fọ́mọ rẹ, kí la fẹ́ fọ́kọ rẹ. Kó dáa fẹ́ ni ó bá ti pèsè ọ̀la láti òní kó bàjẹ́.